Yorùbá movie actor Saheed Balogun ni àwọn èèyàn bá kẹ́dùn ní orí social media. Ẹ tún kàbọ̀ sí Alao AKTV. Ká tó tẹ̀síwájú ńkọ́, ẹ bá fún fídíò ní thumbs up like, kéde lọ sínú comment section láti kọ RIP, kẹ́ bá gbàdúrà wípé kí Ọlọ́run ọba kí ó bá tẹ́ ọmọ Saheed Balogun yìí sí afẹ́rẹ́. Kẹ́lẹ̀ má gbàgbé láti click lórí subscribe fún wa tí ẹ bá ti ń gbádùn wa lórí Alao AKTV. Ní nǹkan bíi ìrọ̀lẹ́ àná ni ìròyìn jà fìtànfìtàn lórí ayélujára wípé ìkan lára àwọn Yorùbá movie actor wa tó jẹ́ ìlú mọ̀ọ́ká òun ni ó pàdánù ọmọ rẹ̀, ìyẹn Saheed Balogun. Lè ló mú kí gbogbo àwọn èèyàn máa lọ sí orí Instagram handle ẹ̀ láti máa bá a kẹ́dùn tí wọ́n ń kọ RIP ránṣẹ́ sí i. Òun fúnra rẹ̀ ti jáde síta láti wá sọ wípé tòótọ́ ni irú ìṣẹ̀lẹ̀ burúkú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí òun. Ó tiẹ̀ fi àwọn àfihàn fídíò tí òun àti ọmọbìnrin ẹ̀ méjì ti máa ń ṣe. Ìkan náà àwọn obìnrin méjì ni ó jáde láyé ní ọjọ́ àná. Ẹ bá lọ sínú comment section yẹn kí ẹ bá gbàdúrà pé kí Ọlọ́run ọba kí ó bá tẹ́ ọmọ Saheed Balogun sí afẹ́ rere, kí Ọlọ́run ọba kó bá fi omi tútù sí ọkàn Saheed Balogun. Ẹ̀yin tí Alao AKTV, ẹ má gbàgbé wípé a máa ní àwọn giveaway kan tá à ń ràn lórí TV yìí. Bó bá ṣe jẹ́, a máa fi ta yín lólobó ní orí TV yìí. Ẹ̀yin ṣáà máa gbàgbé láti pé kí ẹ ṣe kí ni, kí ẹ fún wa ní thumbs up like, kí ẹ dẹ̀ click lórí subscribe fún Alao AKTV.